Kí ẹ̀dá máa dúpẹ́ oore ọjọ́ ìbí láyé. Oró ṣe pàtàkì ká máa káyé ọjọ́.
Ó ṣe kókó.
Ọba tó dá wa sáyé tó jẹ́ ká rí lè ayé gbé, tó tún mú kí ẹ̀dá ráyé gbé, òótọ́ pẹ́. Ọ̀pọ̀ ìjì ló ti jà, ọ̀pọ̀ òjò ló ti rọ̀, ọ̀pọ̀pọ̀ afẹ́fẹ́ ló ti fẹ́, kó gbé wa lọ ìtọ́pẹ́.
Ọ̀pọ̀pọ̀
Mélòó la ó kà nínú ẹ̀yìn Adépẹ̀lẹ̀? Oore Olúwa kàkà tán. Ẹni tó bá láàárọ̀ jinlẹ̀, á mọ̀ pé Olúwa dára.
Ẹni bá ronú jinlẹ̀, Olúwa dára, ó tóbi.
Lolúwa Múyìwá James Ìlúgbùsì Babátúndé, ọmọ Joshua Ìlúgbùsì àti Abigail Ìlúgbùsì Wọ́n mọ́pọ̀ òòrè wá.
Ọmọ bàbá Babátúndé.
Òótọ́ pẹ́. Àlọ́ tọpẹ́, ó máa tọpẹ́ o. Ó tọpẹ́ nínú ìrìn àjò ayé èyí tọpẹ́ o.
Dúpẹ́.
Ó tọpẹ́ o. Ọba tí ń fàyè dáadáa yìí. Ó tọpẹ́ o. Ọmọ ní Òmùò Èkìtì wàá dúpẹ́ oore. Olúwamúyìwá James, ọlọ́jọ́ ìbí bẹ̀rẹ̀ kò ń jó.
Olúmúyìwá ọlọ́jọ́ ìbí kú oríire, ó yá bẹ̀rẹ̀ kó ń jó.
Oríire o. Ìwọ láyọ̀ t'Olúwa ṣe fún wa, ìmọ́lẹ̀ ló jẹ́ òní kú láíláí. Olúmúyìwá James Ìlúgbùsì, ọmọ Babátúndé máa wọlé àdúgbò. Ìyàwó rẹ̀ ló sọ bẹ́ẹ̀.
Olúmúyìwá ọlọ́jọ́ ìbí
Ìyá Bímbọ́lá Adéyẹmí ọmọọba. Ìgbà tó wọlé Olúwa nínú ayé rẹ̀ ń gbọ́ ta ni òwò rí bí kò ṣọba àwọn ọba. Nígbà táyé sọ pé tán, Olúwa gbérànwọ́ dìde. Ìgbà tó lọ ti tán, Olúwa ṣàánú rẹ̀. Níbi tó fọkàn sí, àánú ayé rẹ̀ rí. Olúwa gbé ẹ lórí sókè, ó sọ ọ́ dolú ọmọ. Ah, ah, eh, eh, ah, ẹ bá ń dúpẹ́ fọlọ́run